Hi guys, welcome back to another Urges. Guys, how you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na the land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àwọn wo ni kó bẹ̀rù? No, Yorùbá pín sóríṣiríṣi, ṣùgbọ́n ẹnìkan sọ wípé kó bẹ̀rù àwọn àgbààgbà wa náà ní ká bẹ̀rù. Bàbá yìí fẹ́ tí wọ́n ní Sunday Igboho kò jẹ́ kí wọ́n lè sọ tí kú ilé ò bá pani, tòde ò ní pani. Tí ẹnìkan ò bá, tí àwọn àgbààgbà, tí àwọn àgbààgbà ilẹ̀ Gàmbàrí, tí wọn ò bá support àwọn people yìí, mo máa play ẹni kí n play, mo máa dẹ̀ tún máa tún play. Tí àwọn àgbààgbà Gàmbàrí, tí wọn ò bá support àwọn ọmọ tí wọn. Now let me play it, máa play fún yín. Ṣé àwọn ọmọ wọn máa lè kó adúrú èrò yìí jọ? Let's be realistic, let's be sincere. Àti ní lórí ètò yìí, a ò ní bu omi sí ẹnu sọ̀rọ̀ fún àwọn bàbá wa, a kàn ní bú yín ni. Àmọ́ tọ́rọ̀ bá dójú ẹ̀, á sọ tá a máa sọ fún yín. À ń bẹ̀rù yín. Wọ́n ní wọn kì í mọ alájá kán lé ajá ẹ̀ lóko. Wọn kì í mọ alájá kán yẹ kí ni kí wọ́n lé ajá ẹ̀ lóko. Wọ́n mọ ẹ̀yin bàbá wa, and everybody ready àti lẹ̀ wá lóko ló. Wọ́n ready àti fọ́ wa ní òkò lórí.
Hello, sister.
Ẹ ní dààmú, bàbá mi.
Hello, sister.
Yes, sir.
Is that Yorùbá wí?
Yorùbá wí, mo wà lórí ètò, orí ètò ni mo wà o.
Ẹ ra, sister. Ṣé ní gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo àwa ọ̀dọ́ Yorùbá, èmi ò sọ nípa àwọn àgbàlagbà Yorùbá o, gbogbo àwa ọ̀dọ́ Yorùbá pátá láláìsí olóyè Sunday Igboho.
Yes, sir.
Ṣé rí òkú mọ̀mọ́ tí ò bá ṣe é lọ, àbẹ́ ẹ̀ understand nísìnyí. Ìmọ̀ràn tèmi, èmi mú ìmọ̀ràn ti tèmi wá ni o.
No, go ahead, sir. Go ahead.
Èmi mú ìmọ̀ràn ti tèmi tí tọkàn tèmi mú wá jáde because ohun tó ti lọ ti lọ. Ọlọ́run tó jẹ́ kí Sunday Igboho gbẹ̀yìn mọ̀mọ́ ẹ̀, ọpẹ́ ní fọlọ́run.
Àdúpẹ́ fọlọ́run.
Àbẹ́ ti understand nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Tó bá sí mọ̀mọ́,
Call from +9747.
Ó lè padà wá sílé wá ṣe òkú ìyá ẹ̀ pé òun fẹ́ ṣe fún ara wọn. Àbẹ́ ti understand, for a safety in life. Èkejì, ọ̀rọ̀ èkejì tí mo fẹ́ sọ ni pé tí ẹni solution wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ó ní gbà tá a bá bẹ̀ sí wọlé tẹ́pa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wẹ̀ ká tó ní ìsinmi, ká tó bọ́ lọ́wọ́ wọn.
Hey.
Ó dìjọ́ ká ọ̀dọ́ tá a bá bínú.
Yorùbá, Ọlọ́run dá Yorùbá dáadáa, àlẹ́ Yorùbá kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó dìgbà yẹn ká tó ní ìsinmi, ó dìgbà yẹn kọ̀ọ̀dọ́ kó tó ní ìsinmi ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ṣé ti gbọ́ mọ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ̀yin bàbá wa, ṣé wàá tán yín báyìí? Ṣó tàn bí ò tán o? Ṣó tàn bí ò tán o? Gbogbo èèyàn ló ń pè wọlé. Wọ́n ní kí Sunday Igboho má wálé wá sin òkú ìyẹ́ ẹ̀, torí ìta náà ṣe ní kó má wálé. That is the question tí mo ń béèrè. Ẹ bá wa kọ sí comment section. Àwọn náà ń wò wá. Ẹ jẹ́ kí wọ́n rí wípé torí ta ni. Now, nobody is even scared of Sunday Igboho kó lọ sílé láti lọ sin òkú yẹ. Àwọn èèyàn ò bẹ̀rù pé bóyá Fúlàní lè gbé. Ẹ̀yin bàbá wa, ẹ ráyè yín bí. Ẹ̀yin bàbá, ó wù mí kí n ní phone number ẹ. Tó bá ní phone number Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Tẹ bá ní phone number Tinubu, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Mo fẹ́ bá bàbá Tinubu sọ̀rọ̀. Ọmọ olódòdó Àkànbí, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Tẹ bá ní phone number bàbá Ọbásanjọ́ lọ́wọ́, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kankan lọ́wọ́ wọn. Ẹ tó bá ní phone number Professor Wọlé Ṣóyínká lọ́wọ́, ah, ẹ mà ṣe o, stars ṣáà ń yapa lọ ni o. Ìyábọ̀ Bísẹ̀sán, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣáà ń da star yẹn lẹ̀, ẹ ṣáà ń dà á lẹ́nu. Ẹ tó bá ní phone number bàbá Ọbásanjọ́ lọ́wọ́, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Tẹ bá ní ti Professor Wọlé Ṣóyínká, ẹ pè mí. Ẹ tó bá ní phone number Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, ẹ send ẹ̀ sí mi. Ẹ tó bá ní tó ẹ̀hún, kí lórúkọ ẹ̀, any governor Adeleke tẹ bá ní lọ́wọ́, any ọba tẹ bá ní phone number wọn lọ́wọ́, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Mo fẹ́ pè wọ́n, mo máa pè wọ́n, máa kàn pè wọ́n ni. Mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kankan lọ́wọ́ wọn wípé why tí ọmọ Yorùbá tí àwa bẹ̀rù Fúlàní mọ́, tó jẹ́ pé àwọn bàbá wa la wá ń bẹ̀rù. Wọ́n ní wọn ò ní lé ọmọ títí títí tí kó sá kó kọjá abẹ́ ìyá ẹ̀.
Àwọn Gàmbàrí wá mú ọmọ tiwọn, wọ́n wá kó wọn sábẹ́, wọ́n wá ń tọ́jú wọn, wọ́n wá kó wọn sábẹ́, wọ́n wá ń tọ́jú wọn, wọ́n wá ń lé àwa níta. Wọ́n ń lé wa ní Ẹdẹ, àti wọ́n sá wá sí Ẹ̀dẹ̀. Ẹ̀yin bàbá wa tún wá ń dà wá nígi. Ṣé ẹ fẹ́ pa wá ni? No, ẹ̀yin bàbá wa, ṣé ẹ fẹ́ pa wá ni? Wọ́n ní ẹ̀yin làrólé Elédùmarè, ẹ̀yin la ṣojú Elédùmarè, ẹ̀yin Ọlọ́run kọ́ àwọn Yorùbá lé lọ́wọ́. Kí la ṣe fún yín tẹ́ fẹ́ pa wá? Kí ló dé? Kí ló dé tá a bẹ̀rù olè ta mọ́, tó jẹ́ pé ẹ̀yin ọlọ́dẹ ẹnu ilé la wá ń bẹ̀rù? Ẹ jẹ́ àwọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ọmọ Yorùbá tó wà níbí ló ń sun ẹkún. Emoji ẹkún everybody ń gbé sí Facebook yẹn. Gbogbo ọmọ Yorùbá tó wà níbí ni wọ́n ń sun ẹkún. Ó ní fẹ́ kí n tó play, ó yẹ kí n gbé kinní ni. Ó ní o, wọ́n ti gbé dání bá fún 3 3 3 3 minutes. Okay, let's go.
Call from +346.
Hello.
Ẹ kú ètò, ìyá mi.
Yes, ẹ jẹ́ ká gba call o.
Ẹ kú.
Call from plus
Hello.
Hello, àbọ̀ Ọlọ́run wà pẹ̀lú yín mà.
Àmín, ẹ ṣeun sir.
Call from
Kú ètò náà.
Yes sir.
Ilẹ̀ Yorùbá dẹ̀ ní tiwa ló máa jẹ́ lágbára sọ́dọ̀.
Àmín Ọlọ́run.
Call from
Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ máa stop, a máa pè yín padà. If you call once, please stop, we will call you back. À ń gbọ́ yín sir. À ń gbọ́ yín sir.
Mi ò wá solution lọ́wọ́ àbá yẹn. Èmi rà pé ọwọ́ wa gangan because àwọn bàbá yẹn rẹ̀ láti ṣe kankan fún ọmọ Yorùbá kankan.
Call from
Kò yé yín mà.
Call from
Ẹni tó ń pè yín, don't let me block you. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop.
Àwa la máa gbé ìgbésẹ̀ tí ó máa lè.
Call from
Báyìí náà, ẹ wò náà. Ṣé ẹ tó ń fún lówó oṣù? Lẹ máa ní kó wá bá ọ̀gá ẹ̀.
Call from
Madam. Ẹ̀ ṣe get so akọ̀wé ní àwọn bàbá yẹn.
Call
Ẹni tó ń pè yẹn, if you don't want me to block you, please stop. Ẹ stop. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir.
From +1612.
1161, ẹ ní sùúrù sir, 1612. Tẹ́ bá fẹ́ kí n block yín, ẹ stop, a máa pè yín padà.
+1
I think I need to block this person. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. I will call you back. Ẹ máa sọ̀rọ̀ yín sir.
Ṣe get ma? So mi wò pé ọwọ́ wa níṣẹ́ ẹ kù sí. Àwọn bàbá Sunday Igboho, wọn ti try, bàbá Sunday náà, bàbá
Call from +16.
I think I need to block this person. Ẹni sọ yẹ kí n block ẹ, ẹ jẹ́ kí n block ẹ ní ẹjọ́.
Wọ́n nìkan tán lè ṣe fúnlẹ̀ Yorùbá. Ṣe get? Mo ò rí inú message at all because bí náà ṣe ti látẹ̀kọ́ ni mo lè rí situation yẹn. Àwọn Fúlàní ti gba ìlú, wọ́n ti gba ìlú yẹn tán, àlejò ti gba ìlú yẹn tán. Àwọn tó bá kàn parọ́ fúnra wa, àfẹn tó bá fẹ́ sọ òótọ́. Àlejò ti gba ìlú yẹn, so kò sọ́gbọ́n tá a lè dájú pé lílọ ẹ náà ní solution. But pé tá a máa sọ ẹ pé ó máa da lọ́la, ó máa da lọ́tùlá yẹn.
Ohun tẹ́mi ń béèrè ní sẹ́ pé kí ló dé tí àwọn èèyàn ń bẹ̀rù pé kí Sunday Igboho má wálé? Ta là ń bẹ̀rù? Ṣé Fúlàní là ń bẹ̀rù ní àbáwọn bàbá wa?
Nǹkan tó yẹ káwọn máa bẹ̀rù ni pé bàbá wa Sunday Igboho, àwọn Ọlọ́run fi iṣẹ́ ẹ̀ ràn. Ṣe get? Àwọn tó dẹ̀ fẹ́ wá bá.
It seem people understand Yorùbá mi.
Mo understand.
Ẹ̀yin èèyàn, èèyàn kan nìkan ló get it right ní Facebook. Àríyá mama nìkan ló get it right. Question tí mò ń béèrè ni wípé kí ló dé tà fẹ́ lọ sílé? Ta ni kó lóye Sunday Igboho má wò lọ sílé? Ṣé Fúlàní máa jí Sunday Igboho là ń bẹ̀rù ní tẹ́lẹ̀? Kí Sunday Igboho tó jáde, à ń bẹ̀rù pé Sunday ẹ̀hún Fúlàní ń pa wá Àdìsá fi jáde. Now ìyá Sunday Igboho wá kú sí, àwa ń bẹ̀rù pé kó má lọ lé.
Bẹ́ẹ̀ni mà.
Ta là ń bẹ̀rù nísìn?
Mo fẹ́ parọ́ kan fún yín, tẹ́pẹ́ lè mú aṣọ bàbá wa Sunday Igboho.
Ta là ń bẹ̀rù nísìn ni mo bí yín sà.
Ẹgbẹ́ sí street kan ní ilé Èkó, àmì lẹ́nuwẹ̀ẹ́ Nàìjíríà, nílẹ̀ Yorùbá.
Call from plus
Kẹ́kọ̀ọ́ wọ aṣọ sọ́run bèbí, ẹ̀wọ̀n bèbí tó máa fi ń taṣọ ní supermarket, àmì ní àwọn ṣọ́ọ̀ṣì yẹn. Bèbí kẹ́ wọ aṣọ Sunday bàbá wa sí lọ́rùn. Ṣẹ́gẹ̀t ẹni tó lọ fi ràn lọ́rùn fi ràn. Ṣé ọmú wa bá ìbẹ̀rù wọn ni pé jíjẹ mímu wọn yìí, ṣé ìṣe parákùnrin yìí fẹ́ wá da dúró báyìí? That's the problem. Wọ́n máa gbé nǹkan tó ń ṣe ò right now. But owó wọn náà ń wò, nǹkan tó wà káàtì wọn náà ń wò náà.
Ẹ ṣeun.
Ṣé báwọn kan ní bàbá yẹn pé kí wọ́n bá bàbá Sunday Igboho sọ̀rọ̀ tó àwọn ọba tó pè sí yá.
Call from
Ṣé wọ́n kọ̀ wá empty handed ni? No.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun mà. Ẹ kú ètò mà.
Yes, sir. Yes, sir.
Call ended.
Ẹ̀yin tẹ́ bá ti ń get ẹni tá à ń bẹ̀rù, ẹ máa bá mi kọ sí comment section. Gbogbo èrò tẹ́rí tó ń wò mí yìí, kì í ṣe gbogbo wọn ní Yorùbá nation. Many of them ní àwọn bàbá wa Ni wọ́n tẹnu wọn ń ṣiṣẹ́ yìí. Let them know. Ẹ jẹ́ kí wọ́n mẹni tá à ń bẹ̀rù, tá là ń bẹ̀rù. Ẹ kọ sí comment section, ẹ pè wọlé, ẹ pariwo, ẹ̀yin bàbá wa, ẹ̀yin là ń bẹ̀rù nísìn. Fúlàní là ń bẹ̀rù tẹ́lẹ̀ táti tàti jáde tí wọ́n yẹ ká tí wọ́n wá bẹ̀rù ẹ̀yin bàbá wa nísìn. Tọ́wọ́ bá dáràn, wọ́n ní agbèkábà bẹ́ẹ̀ mọ́lé tí ẹ̀ka bá wá bẹ̀rù yín. Ẹ̀yin tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop ẹ máa ẹ pè, máa sọ̀rọ̀ yín lọ sà. Mr. Lawrence, ẹ má kí n block yín sà. Ẹ káàsán sà. Yes sir.
Yà, ẹ wo nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ̀bẹ̀ la máa bẹ̀ Chief Sunday Igboho kán má lọlé.
Call from +491.
Náà ní kán wa ní eyín ọ̀kan. The reason ni wípé eyín ọ̀kan àwa generation sí ni Sunday Igboho. Tí ẹni tí bá dẹ̀ ṣẹlẹ̀ sí bàbá yẹn, má jẹ́ kí n parọ́ fún yín, gbogbo ilẹ̀ Yorùbá nìkan ṣẹlẹ̀ sí. Abẹ́tẹ̀ jẹ́ kó ra wà for now.
Ta ni first suspect? Ta ni first suspect tẹ́ ń bẹ̀rù?
Àwọn àgbààgbà wa náà.
That's it. Ẹ jẹ́ ẹ má jẹ́ pé Yorùbá wuyì nìkan ló máa pariwo. Ẹ̀yin náà, ẹ pariwo orúkọ wọn.
Bẹ̀rẹ̀ látòrí president wa, àwọn ọba wa, àwọn governor wa, àwọn tó jẹ́ leader Yorùbá, tó jẹ́ agbẹnusọ Yorùbá, tó jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá.
Go ahead. Ó yá, ẹ kàn yá, ẹ dárúkọ wọn, ẹ pe orúkọ wọn. We are scared of you guys.
Àwọn bàbá bàbá wa tó jẹ́ bàbá àgbàlagbà tó wà ní Nàìjíríà, àwọn bàbá Ọọ̀ni of Ifẹ̀, àwọn bàbá tó jẹ́ ọba Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú kí gbogbo àwọn ọba yẹn, wọn ò nífẹ̀ẹ́ wa. The reason ni wípé ìmọ̀tara ẹni nìkan, ọ wà after, ọ ní selfish interest lórí tara tiwọn nìkan àtàwọn family wọn. Wọn ò care nípa àwa masses tó kù. So wọn ò nífẹ̀ẹ́ àwa aráàlú. Ìmọ̀tara tiwọn nìkan ni gbogbo àwọn tó jẹ́ àgbààgbà Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ wa. So eyín ọ̀kan ẹyọ kan ta ní náà ní Sunday Igboho.
Kọ́ máa kàn fún wa.
Kódà yẹn wà yẹn, ìmọ̀ràn wọn ò dá lórí ẹ̀. Tí wọ́n ṣe.
Ṣé ẹ ń gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Ẹ bá mi ṣe fídíò yìí, ẹ ṣe ẹ̀kọ́ kàn wọ́n. À ń bẹ̀rù yín.
Wọ́n dẹ̀ láwọn ò mọ̀ ń pa ẹ̀.
À ń bẹ̀rù yín.
Wọ́n dẹ̀ ti ní plan. Gbogbo wọn náà ti ní plan kalẹ̀, ìkà ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ àwọn masses.
Ẹ má bú, ẹ má bú wọn, ẹ má bú ẹ kàn máa sọ fún ọ pé à ń bẹ̀rù wọn. Ẹ má jẹ́ ká bú wọn.
Ká lè béèrè kú tó pa bàbá wa lọ́wọ́ wọn. Àwọn ọmọ wọn náà fẹ́ jẹ́ kó tó wá ṣe olórí àwa tó tá a jẹ́ àwọn ọmọ mẹ̀kúnnù lọ́la. Torí ẹ̀ ni wọ́n ṣe ń jàjà aburú tó ń jà. Aláburú ni gbogbo wọn, alábòsí ni wọ́n. Ọlọ́run ẹlẹ́dàá wa dẹ̀ máa díyà jẹ gbogbo wọn.
Àní ẹ má ṣépè fún wọn. Ẹ má ṣépè.
Àwọn ọmọ wọn tí wọ́n ń jà fún ìwọ̀n ò ní jèrè àwọn ọmọ.
Àní ẹ má ṣépè.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àárọ̀ mọ́ ìtí mo ti ṣẹ́.
Bàbá yìí ti mú gógóró, ẹ ti mú gógóró o. Ẹ yẹ kí mo ti unblock Mr. Lawrence, ẹ yẹ kí n pè wọ́n. Ẹ tẹ́ bá Mr. Tio máa pè yín lẹ́yìn bàbá tí mò ń pè yìí. Ẹ tẹ́ bá ti pè wọlé lẹ́ẹ̀kan, just give me miss call pam, I will call you back. Ẹ jẹ́ kí n máa lọ block yín, bí ṣe ń block yín yìí ò dáa. Hello. Hello.
Hello.
Yes sir.
Àwọn bàbá wa tí wọ́n jẹ́ olórí wa, àwọn ni à ń bẹ̀rù pé kó lóye ọmọlẹ̀ ọ̀lọ́ sílé.
Àdá fún yín.
Call from +185.
Àwọn olórí wa ní. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. God bless you sir. Ṣé ẹ ń gbọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin là ń bẹ̀rù. Ṣó yẹ ká máa bẹ̀rù yín? Ṣó yẹ ká máa bẹ̀rù yín? Àwa ń bẹ̀rù yín. Àníkàdìsá má wàá sìnkú yẹ ẹ ráyé yín báyìí, ẹ ráyé yín bí. Ẹ ló sà, ẹ ní dààmú. Ẹ ló sà.
Ẹ kú ètò.
Ètò ni, àjọ ń ṣètò ni o.
Ṣé rí ibi tọ́rọ̀ dé yìí, a ní gọ sẹ́yìn kankan, a dẹ̀ ní fẹ́ kan tán fúnra wa jẹ. A dẹ̀ ní bomi sẹ́nu sọ̀rọ̀ fúnra wa. Kò tọ́ ọ̀rọ̀ débi tá a ti ń sọ. Ṣé rí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àtòkù màmá? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ìjọ́ tí wọ́n lọ ká Sunday Igboho mọ́lé, ayé làwọn Ọ̀ọ̀ni Ifẹ̀ wà, ayé làwọn Ọbásanjọ́ wà, ayé làwọn Wọlé Ṣóyínká wà, ayé làwọn àgbààgbààgbà wọ̀nyẹn wà. Tó bá jẹ́ wípé kì í ṣe Ọlọ́run Olódùmarè àti ìṣẹ̀dá ìyá Sunday Igboho, tí wọ́n bá pa Sunday Igboho lọ́jọ́ yẹn, Yorùbá wuyì, Tí wọ́n bá pa Sunday Igboho lọ́jọ́ yẹn, kò sí nǹkan kan tẹ́nìkan kan máa ṣe.
Àti máa dákẹ́.
Tí ìyá Sunday Igboho bá wá kú lẹ́yìn yẹn, ṣé wọn ò ní sìyà? Ó tọrọ ni ó délẹ̀ yìí o. Tí ìyá Sunday bá kú lẹ́yìn yẹn, ṣé wọn ò ní sìn ìyá?
Táyé Currency, bàbá honorable. Okay.
Àdògán fayélẹ̀, Àdògán fayélẹ̀ nítorí ọ̀rọ̀ yìí.
Kábíyèsí Ọlọ́run.
Àfáà fayélẹ̀ nítorí ọ̀rọ̀ yìí. Ta ló sọ̀rọ̀ nípa wọn mọ́?
Kò sí o.
Olóyè Sunday Igboho béèrè ọ̀rọ̀ kan nígbà tó ń sọ̀rọ̀. Ó ní, "Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí n bá sọ̀rọ̀ ẹ̀ ní mò ń bú ọba, tí n bá tó sọ̀rọ̀ mọ́ ẹ ní mò ń bẹ̀ wọ́n." Inú ọ̀rọ̀ yìí ni Àdògán ọ̀rẹ́ mi, ẹni bí ọkàn mi, kú sí. Òkú wọn wà lọ́dọ̀ DSS, wọn ò gbélẹ̀.
Wọn ò gbélé o.
Inú ọ̀rọ̀ yìí làáfáà kú sí. Òkú àáfáà wà lọ́dọ̀ DSS, wọn ò gbélẹ̀.
Wọn ò gbélé. Adé orí ọ̀kínú ẹ̀ ló kú sí.
Adé orí ọ̀kìn inú ẹ̀ ló kú sí, wọn ò gbélẹ̀. Nígbà tí à ń sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, wọn ní Àmọ̀tẹ́kùn ò lè gbé AK-47.
Wọn ò lè lo pistol.
Now, Lo pistol, wọn kó kóńdó lé wọn lọ́wọ́ àti ṣakabula.
Pistol gan wọn ò lè lò. Ẹkún mọ́.
Ẹ wo ohun fíìmù tẹ́ ń ṣó fún wa, àwa ti wò ó, wò ó ti sú wa. Nígbà táwọn ilé ìbá fẹ́ bẹ̀rẹ̀, ṣe rí pé ìlú ti dá méjì báyìí sìn, AK-47 náà máa kólé àwọn ilé yìí lọ́wọ́.
Wọ́n ní wọ́n lè lo any ìbọn.
Any
Wọ́n ní wọ́n lè lo, wọ́n sọ gedegbe ni pé wọ́n lè lo anything, anything lo ebu.
Anything ni wọ́n lè lò. Ta ló wà lórí oyè ń sìn? Ta ni ta ni president ilẹ̀ Nàìjíríà ń sìn?
Tinubu, Yorùbá.
Yorùbá ni. Kí la wá ń tanra wa jẹ fún?
Ó yẹ kó ti máa clear lójú everybody báyìí nísìn.
Ó yẹ kó ti máa clear lójú everybody. Èmi bẹ olóyè Sunday Igboho ni. Àwa yìí, a lè lọlé, a lè lọlé, a lè lọ bí òkú yẹn bẹ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ká lajúlẹ̀ kí tàlùbọ̀ tún kó wọ̀ ọ́. Ìtàkùn kò kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì.
Ẹ ṣeun sir.
Ìtàkùn kò kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì o. Ẹ jẹ́ kí n dúró káwọn míì tún wọlé.
Ẹ ṣeun sir.
Call ended.
Mo fẹ́ ká máa dárúkọ àwọn bàbá wa ni. Mo fẹ́ kó máa mọ̀ wípé à ń bẹ̀rù wọn ni. Mo kàn fẹ́ káwọn bàbá wa mọ̀ wípé a ti ń bẹ̀rù wọn. Yorùbá náà ló lọ ní wọ́n bọ̀. Wọ́n ní tára ilé ẹni bá ní ẹnu, èèyàn máa ń lẹ́sẹ̀ tí lọ́rùn ni. Àwọn bàbá wa yìí, á sì mọ ohun tẹ́ ẹ jẹ́, ṣùgbọ́n àwọn náà máa pariwo yín síta. Kò ń ṣe fídíò tí mo ṣe lénìí, kì í ṣe pé torí èní ẹni tó bá sọ̀rọ̀ máa ń kú, ọ̀rọ̀ ni ò kí kú. 100 ọdún lénìí, 200 years to come, 1,000 years to come, tí Yorùbá Wuyì bá tẹ̀ ti lọ tán pátápátá, wọ́n máa wá pílẹ̀ pé nígbà kan woman kan wà, Yorùbá Wuyì lórúkọ ẹ̀. Nígbà yẹn báyìí, bó ṣe ń ranjú ní, bó ṣe ń pariwo ní pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí ni tẹ́ ẹ fẹ́? Ẹ jọ̀ọ́, you support the caller. Many are supporting pé kó lè Sunday Igboho má lọ sílé. Ó yẹ kí ojú tì yín. Ẹ bá mi share fídíò kó kàn bàbá wa. Ẹ̀yin bàbá wa, àwọn èèyàn ń support pé kí Sunday Igboho má wálé. Ó yẹ kí ojú tì yín pé kí ló ní Sunday Igboho nílé wálé wá sí òkú ìyá ẹ̀. Number one, kí ló mú Sunday Igboho jáde? Àdìsá Ọmọládìkún jáde nítorí pé wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, wọ́n láwọn Fúlàní ń pa wá nílẹ̀ Yorùbá. Ní Sunday Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ jáde tó ṣe ń pariwo pé ẹ lè máa pa wá báyìí. Ní Yorùbá Wuyì náà ṣe bọ́ta, láì mọyì èèyàn ṣe gbárùkù tì wá wípé ẹ lè pa wá, àdá uniform, àdáṣọ. Now Sunday Igboho wá ń bẹ̀rù àti wálé wá ṣe òkú yẹ. People are saying Sunday Igboho má lọlé lọ ṣe òkú yẹ o. Now àwa bẹ̀rù àwọn Fúlàní mọ́, àwa ń bẹ̀rù ẹ̀yin bàbá wa láti wálé. Even èmi Yorùbá Wuyì, wọ́n lórúkọ mi wà ní airport pé tí n bá ti ń yọ báyìí kan hàn mí lẹ́sẹ̀. Ẹ̀yin bàbá wa, mo fẹ́ kán share fídíò yìí kó kan bàbá Bọ́lá Ahmed Tinubu, kó kan Ọọ̀ni of Ifẹ̀. Mo fẹ́ tún fídíò yẹn play fún yín ni o. Kó kan Ọọ̀ni of Ifẹ̀ kó.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video.
Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.